Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.
Lẹ́nìí.
Ọkọ̀ mo ti yàtọ̀ fọlá bí mi ò school boy. Mo ti yàtọ̀ fọlá bí mi ò school
boy. Èní lẹ máa rọ́bà lẹ́nìí. Scoopy lẹ́nìí lẹ máa gbá yìí. 30 million lẹ́nìí lẹ ti gbá yìí. Àfàsùn náà fílẹ̀ ṣó ti dámọ̀.
Fọlá bí ò fọlá bí mi ò school boy. Fọlá bí ò fọlá bí
mi ò school boy.
Fọlá bí sọ̀rọ̀ wọ̀nyà náà ìwọ yìí alẹ́ ta. Mọ̀wọ́ lóko lóko mọ̀ mọ́ lóko lóko. Ayẹrẹ mọ́ bá wọn mọ́ mọ́ lóko. Ó náwó ọmọ lọ́jọ́ ìyẹn lè rọ mọ́ àdàmọ̀. Sẹ́yìn tó bá ń dára fún àṣẹlẹ̀ ayé lè mú ọmọ
páyé lè tó yẹn.
Àpàdà sáwúrò òkèèrè ó tóbi ìgbà. Kọlọ má jẹ gbélé ayé mọ̀kàn bẹ̀. Kọlọ má jẹ gbélé ayé mọ̀kàn bẹ̀. Èèyàn bàbá jíde òdòdó lówó ìbà yìí lọ́lá ẹ̀rọ ló ń sọ ẹ̀rù ní bomi wọn.
Kọjákọjá.
Òdòdó lówó ìbà yìí lọ́lá ẹ̀rọ ló ń sọ
ẹ̀rù ní bomi wọn.
Àmọ́dé òjìnà kò má jìnnà bí èsì àtẹ̀mí mọ́ni kò bá bàná máa ná ká má jẹ́ ṣùgbọ́n ògùn ní ṣe tuntun.
Tó jẹ́ wípé
òdòdó lówó ìgbà ìlọ́lá ẹ̀rù ló ń sọ.
Ẹ̀rù ní bomi wọn.
Àìkẹ́ máa sọ àǹdọ́sẹ̀ ìgbà ẹ̀kọ́ ń kà ó.
Ẹ̀kọ́ ń kà ó.
Gbogbo ń tójú tí rí kò ṣe é kà ó.
Kò ṣe é kà ó.
Gbogbo ń tójú tí rí kò ṣe é kà ó.
Kò ṣe é kà ó.
Àyè máa sì kò sówó ló fàdá Àyè máa sì kò sówó ló fàdá Gbogbo ọ̀rọ̀ mi lọ́wọ́ Olúwa ló wà.
Ṣóun ló bá dábàá o. Ṣóun ló bá dábàá o. Olúwa ló wà o.
Gbogbo ọ̀rọ̀ mi lọ́wọ́ Olúwa ló
Olúwa ló wà o. Ẹ àlàyé ni. Ìṣọ̀lá kàmọ́ yàtọ̀ ó yàtọ̀. Ṣo ti rí rí?
Gbogbo bá ti wí lọ́ka ká lówó lọ́mọdé o, kì í ṣẹ̀ṣẹ̀. Ọlọ́run ló lówó ṣe mọ́ Ọlọ́run ló dẹ̀ pín.
Rílí mọ́nì rílí ọmọ kú lábì. Olórí ọdọ́ níjọra ẹ̀ ló ló kéré. Ẹ wo mídò tó jọjọba tí ń ká gan.
Ìwà mọ̀dá Yusuf lóró
Kúṣì ìlàbẹ̀là o.
Èèyàn Fọlábí fọ́nrún náà ni.
Láti kékeré náà ti ṣe ohun tẹ́gbẹ́ ṣe.
Lójú wọn kọjọ́ mọ́dé ní àpò wọn kí. Lóní gbogbo tá ti wí lọ́kàn ká lówó lọ́mọdé o, kì í ṣẹ̀ṣẹ̀. Ọlọ́run ló lówó ṣe mọ́ Ọlọ́run ló dẹ̀ pín. Rílí mọ́nì rílí ọmọ kú láàmì. Olórí ọ̀dọ̀ níjọra ẹ̀ ló ló kéré.
Ẹ wo mídò gan.
tó jẹ́jọba tí ń kà Ẹ̀yà mọ̀dá Yusuf lóró
Kúṣì ìlàbẹ̀là.
Èèyàn Fọlábí tó jẹ́ sùkúrú bọ́ì náà ni.
Láti kékeré náà ti ṣe ohun tẹ́gbẹ́ ṣe. Lójú wọn lè jọmọdé ní àpòwọ́kì. Lórí owó ni ọ̀rọ̀ ọba. Sídàn tí wọ́n ní òṣàwọlé.
Ó ṣáná wọlé.
Èèyàn sùn mọ́ mara bàbá kú o bàbá kú o. Ọlọ́kẹ́ lójú ó ṣe léde bàbá mà ní.
Èèyàn làwọn bàtà ìníjọra. Àwọn sukùl bá olùkún mi mọ́ bí mi. Bẹ́ẹ̀ni bá ṣe ni ẹ jẹ́ ká kí bó ṣe yọ. Béèyàn bá ṣe yan tó yóò ṣì lọ bó ṣì bẹ. Ká ṣàpọ́nlé ẹ̀ ká ṣojú ká ṣẹ̀yìn mú.
Olùkọ́ má fi sí mọ́, olùkọ́ má fi sí mọ́, má fi sí mọ́.
School boy èèyàn rèé, ó dàbọ̀.
Fọlábí wọn lọ́wọ́ máa ń sọ̀rọ̀ olówó wa tún máa ní. Olòṣì
Bá ìṣọ̀rẹ́ olóṣì kò sí àtọ́. Sheriff kí ló ṣe ìṣúrú gúgúdú?
Èèyàn kàrà wù wọ́n lọ́wọ́ máa ń sọ̀rọ̀ olówó wa tún máa ní.
Olòṣì bá ìṣọ̀rẹ́ olóṣì kò sí àtọ́.
Ní tálíkà ìṣòro bọ̀rọ̀
Kìíní lásán, kò sí kò sí bó ṣe lè wù kó rí àdá.
Sọ̀rí mi ọmọ okùn ọlá.
Ṣẹ̀rífì ọmọ okùn ọ̀la. Dúdú àrótòlógó ọ̀kọ́ gírírí bó gbà. Skelewu Sheriff bọ́ọ̀lù ọ̀ṣẹ́ kò gbà.
Sọ̀rí mi ọmọ okùn ọlá.
Ṣẹ̀rífì ọmọ okùn ọ̀la.
Òṣèlú Babájídé mi àgàrà wù.
Ọlájídé mi Àgàràwù. Sheriff kò máa jó.
Ọlájídé mi àgàrà wù.
Ọlájídé mi Àgàràwù. Ọ̀kan dúdú àrótòlógó ọ̀kan gírírí bó mọ̀. Skelewu Sheriff.
Èèyàn Fọlábí mi ò school boy.
Èèyàn Fọlábí mi ò school boy.
Jídé tí mọ́mí àgàrí bàbá choose music.
Gospel sọ̀rí eléjàgbé láre. Túndé túnra pàkó lè kú.
Owó tó mú rí Fọlábí school boy.
Rìkọ́ Túndé tápà mọ́ sí.
Èèyàn Ismail àkàsùnmọ́ gbọ́nà.
Ẹ pè ó lè kú.
Èèyàn rí ní wàá máa tọ́jú mi dò.
Èèyàn rè sọ̀rí elégbè rọra nà ó.
Èèyàn lórí kò Fọlábí mi school.
Kòkòrò ló jẹ́ kókò. Almost everything la lè dọ́gbọ́n sí.
Kí ló ṣẹlẹ̀ gangan?
Ó ní àwọn PR people, public relations people, ló ń pè ní damage control.
Ọmọ mayor lunch.
Ladies and gentlemen, can you imagine this case? Ẹnìkan akéwì tí ò tí ì popular dáadáa. Akéwì tí ò tí ì popular dáadáa. Ó wá lọ sí òde tí wọn ò pè sí. Sẹ́ẹ̀rí bó ṣe débẹ̀ báyìí. Ó ní. Thank you so much. Ẹ bá mi fún wòlíì kókó ní àtẹ́wọ́ tó ní kìmí. Ladies and gentlemen, as earlier mentioned, we have these wonderful people in our midst. Tí ẹ bá ń sọ̀rọ̀. Gbòòṣà! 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 You are welcome, sirs. Ladies and gentlemen, we have in the house, as earlier mentioned, all the way from US, Princess Metomi from United States of America. Wọ́n ní ilé bá sọ ní àwọ̀ láti mà. Orí òní jẹ́ káwá yín tì nígbà kankan ìsàmì mà. Bẹ́ẹ̀ gẹ́gẹ́ ní sí Ṣèyí Abíọ́dún. Ni wọ́n fi ní bí akólòlò bá na ọmọ rẹ̀ lọ́wọ́, a kì í béèrè tí ọmọ ṣe. Ẹ tún gbọ́ tí Yorùbá sọ ni.
Kí ni Yorùbá tún sọ o?
Yorùbá ní òkóbó ń bá ọlọ́mọge sọ̀rọ̀.
Come again.
Òkóbó ń bá ọlọ́mọge sọ̀rọ̀.
Okay.
Ó ní kinní mi lọ tán lóde.
Kí ni nǹkan náà?
Àmọ́ bọ́ báyé wá jọ́kànlẹ́ pàdé ara yín.
Alùdí Ogolola You are sighted. I see you. Welcome, my brother.
Èmi náà rí wọn.
Ṣé ìlẹ̀ ń jẹ́ bẹ́ẹ̀?
Lára èmi kọ́.
Ah, bàbá ìlẹ̀ ń jẹ́ bẹ́ẹ̀.
Ẹ̀, èmi kọ́ mo rí, èmi náà rí wọn ni.
Okay.
Kọ́fíìsì ìjẹrù sílẹ̀. Ṣebí kó lè bá àdìjà, kó lè bá àdá àpọ̀n ní Ọ̀yọ́ Mèsì ọ̀gọ̀. Èmi lọ́mọ kò láìkí olè, kò nífẹ̀ẹ́ olè, kì í bó lè sùn, kì í bó lè jí. Máa ṣe èmi ní dìdìrì ọmọ tí wọ́n ti torí ikú lọ pa bàbá rẹ̀. Gbogbo ayé àti máa pè mí ní àfáà súnà tàbí MC súnà, omi ẹ̀kọ́ ẹ̀kọ́ náà ni. Mo kí bàbá mi kí bí ọ̀tọ̀ Saheed Òṣùpá alágbẹ̀dẹ orin wàrà fana wọn kánà àlìyé bàbá. Mo kí wọn ní èdè Lárúbáwá tó pé latest alájí ní bàbá. Wálé ilẹ̀ bíi à bàbá kò kí bàbá kọ́nàjà rí pẹ́ kò ní bàjẹ́ fún yín sà. Ọ̀nà tẹ́ ẹ fi wá sínú là ń tọ̀ yìí à bàbá á rí pẹ́ wàrà fana wọn kánà àlìyé. Bẹ́ẹ̀ ni mo kí àwọn màmá mi, mo kí Fóyèkẹ́, Mrs Fóyèkẹ́ iná ọlájí ẹ̀, mo kí wọn dá.
Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.